Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o. Ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ o, ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ o. Omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Àbí ká sọ wípé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni? Èwo ni ká sọ ń bẹ̀, ẹ̀yin olólùfẹ́ mi? Báwo ni ká ṣe put ẹ̀? Ṣé ká sọ wípé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni, àbí ká sọ wípé omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pé iṣẹ́ àwò coroner inquest ni o. Wọ́n ti suspend the coroner inquest o. Wọ́n ti suspend the coroner inquest. Ẹ̀yin olólùfẹ́ mi, ah, ọ̀rọ̀ Nàìjíríà yóò wá yé mi mọ́ o. Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà yóò yé mi mọ́. Kí ni reason tó ṣe suspend the coroner inquest? Àmọ́ òkè ìjọ wo ni wọ́n tún máa fi sí? Date wo ni wọ́n tún fi sí dọ̀lọ́lọ́? Kí ni nǹkan tó happen tó fi suspend the coroner inquest? A ò mọ̀. Wọ́n kàn déédéé sọ wípé coroner inquest was suspended till further notice. Ẹ dẹ̀ mọ̀, tó bá sọ pé till further notice, ó lè jẹ́ oṣù kan, ó lè jẹ́ oṣù 2, ó lè jẹ́ ọdún kan. Kódà, if care is not take, ó lè jẹ́ ọdún 2. Fún ìyàlẹ́nu, fún ìyàlẹ́nu, nígbà tí a gbọ́ pé coroner inquest was suspended, fún ìyàlẹ́nu, kò ju ọjọ́ kejì, sọ́jọ́ kejì ní àbọ̀jọ́ kẹta, bá a ṣe ráṣànà nìyẹn o, in another dimension. Bá a ṣe ráṣànà nìyẹn o, in another dimension. Bá a ṣe rí Wùnmí nìyẹn o, tó gbàlù, tó ń jó. Ah, Nàìjíríà, ojoojúmọ́ là ń jírí oríṣiríṣi. Bí ọmọ Wùnmí ṣe gbàlù nìyẹn o, tó ń jó ló bẹ̀rẹ̀. Tó bá sọ pé èèyàn ń jó, ijó gidi ni o, ijó gidi ni o. Tẹ́ bá tẹ̀ rí bó ṣe múra, tó rú, tó rú dẹ́dẹ́, tó kàn dúdú, ó tún ṣerun, ló la ìgò mọ́jú bíi tata láǹgbà. Ẹ mọ bí akọ láǹgbà ṣe máa ń làgò mọ́jú yẹn? Exactly bẹ́ẹ̀ ni Wùnmí ṣe làgò mọ́jú, tó wá ń jó, tó ń jó ijó gidi. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ijó, irú ijó wo ni Wùnmí ń jó? Kí ni nǹkan tó ń jó sí? Ṣé kò ń ṣe coroner tó ń suspend òun ló ń jó sí ni pé, ah, òun ti rẹ́yìn àwọn ọ̀tá òun, òun ti rẹ́yìn àwọn tó ń wá justice for Mohbad? Ṣé nǹkan tó ń jó sí nìyẹn? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Kẹ́hìndé, bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, kẹ́ follow Ẹlẹ́yẹlé Global TV. Wọn ò já yín lówó, Ọlọ́run, wọn ò já yín lówó kankan, wọn ò já data yín, wọn ò jáwó yín. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ tẹ́ ẹ fi subscribe yẹn, wàláì tàláì, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ṣé ẹ rẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ subscribe yìí náà, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ subscribe. Ṣé ẹ rọ́wọ́ tẹ́ ẹ fi tẹ subscribe yẹn, lágbára Èdùmàrè, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Owó lẹ máa ma fi kà, ìhun rere lẹ máa ma fọwọ́ yín yẹn ṣe lágbára Èdùmàrè. Ẹ jẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ kàn tẹ subscribe ni, wọn ò jáwó yín, Ọlọ́run, wọn ò jáwó yín, wọn ò yọ data yín, wọn ò yọ nǹkan kan, kò dín nǹkan kan kù. Subscribe yẹn kàn wà fún wípé notification tí n bá ti upload new video, ó máa láti yí pé new video ti wọlé. Ó tán, n tó kàn wà fún nìyẹn. Kò já yín lówó, kò já yín ní nǹkan kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ohun mi tẹ́ mò ń sọ lọ, ṣé wàá rí pé ìlú Nàìjíríà yẹn, ó ti wá di ìlú tó yẹ pé àmọ́ bá tiẹ̀ kì í lè sọmọ́? No, to be honestly speaking, àmọ́ nǹkan tá a lè pe Nàìjíríà yẹn mọ́. Wọ́n kàn tiẹ̀ ń ṣe àwa mẹ̀kúnnù bó ṣe wù wọ́n, wọ́n kàn tiẹ̀ ń darí wa ríboríbo, wọ́n kàn tiẹ̀ ti fi wá sínú pé kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹjọ́ máa pariwo wọn, tó bá pariwo, tó bá sún wọn, wọn á dákẹ́. Hey, hey, hey! Message sí ẹ̀yin olórí Naija, message sí ẹ̀yin olórí Naija. Nǹkan tó jẹ́ káwọn èèyàn sì dákẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, torí pé wọ́n rí pọ́rọ̀ ti wà nílé ẹjọ́ ni o.
Ẹ̀yin náà lè máa ń sọ fún wa wípé ká má take justice into our hand. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ ti ń push àwọn youth kan ògiri o. Ẹ ti ń push àwọn youth kan ògiri o. Ẹ má gbàgbé nígbà EndSARS, ẹ̀yin olórí wa, ẹ believe pé àwọn youth lè jáde báyìí o. Ẹ believe pọ́n lè jáde ńgbà yẹn o. Ẹ believe pa lè jáde tán ńgbà yẹn o. Ẹ má rò pé nǹkan tẹ́ ẹ ṣe fún wa nígbà yẹn, ẹ lè tún rírú ẹ̀ ṣe ń sìn tó bá délẹ̀ tán o. Ẹ̀yin ìjọba, ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn ìjọba, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn olórí wa, ẹ gbà wọ́n nímọ̀ràn o. Kọ́ má rò pé bóyá case justice for Mohbad ó máa die down o. Bó wù yín kẹ́ ẹ má sit ní coroner inquest mọ́. Bó wù yín kẹ́ ẹ má sit ní coroner inquest mọ́. Tó bá sú àwa youth, tó bá sú àwa youth, tá a bá kọjú sí yín, ẹ má sọ wípé àwọn youth wọ́n ń jà, wọ́n ń ṣe kíní kan, wọ́n ń ṣe gbà kan, wọ́n ń ṣàwo kan. Torí youth náà lẹ́ ń gbẹ̀mí ẹ̀yìn sí tá à ń wá justice yìí tí ẹ̀ lè fún wa ní justice yìí. A dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pọ̀ ọmọ ọ̀kan nu yín ni, tó bá jẹ́ pọ̀ ọmọ ọ̀kan nu yín ni, ẹ máa ti wá justice fún. Kí ló dé tẹ̀yin olórí yìí ń ṣe báyìí fún wa? Kí ló dé tẹ̀yin ṣe báyìí fún wa, ẹ̀yin olórí? Ẹ ti wá jẹ́ ká mọ̀ wípé àwa mẹ̀kúnnù àjámọ̀ nǹkankan. Tá a bá ti lówó, tá a dẹ̀ ti belong, àjámọ̀ nǹkankan. Ah, hey, ẹ̀yin olórí wa, hey, ẹ ti ń fa wèrè lọ́yàn o. Ẹ ti ń fa wèrè lọ́yàn o. Ẹ ti ń fa wèrè lọ́yàn o. Wèrè máa kọjú sí yín o. Tí wèrè bá dẹ̀ kọjú sí yín, ẹ ní find ẹ. Ẹ̀yin olórí wa, ẹ tètè wá nǹkan ṣe sọ́rọ̀ yìí o. Ẹ tètè wá nǹkan ṣe sí o kí àwọn youth kan tó yarí o. Tí àwa youth tá a bá yarí, apá yín ò ní ká wa o. Kódà kò wá ní jẹ́ lórí justice for Mohbad nìkan o. Kò ní jẹ́ lórí justice for Mohbad nìkan. Ó máa hu many things jáde. Kódà ó máa involve Bobrisky, ó máa involve many people. Ó better nsìn kẹ́ ẹ tètè fi justice for Mohbad yìí, kẹ́ ẹ tètè fi paná everything kó tó di pé ó máa escalate. Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò yìí wà very important. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ lè bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Subscribe ni, kò já yín lówó. Ẹ kàn tẹ́ button yẹn ni, subscribe, kò já yín lówó, kò já yín data, kò já yín ní kankan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, hey, tó bá délẹ̀ tó, apá yóò ní ká Ọlọ́run. Ẹ rí i pé mò ń sọ, mò ń rẹ́rìn díẹ̀. Ṣé rẹ́rìn tí mò ń rí yẹn kò ṣe rẹ́rìn tó tinú mi wá o. Báwo náà ṣe máa suspend the coroner lánàá àbíjẹta, tí Wùmí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàlù tó ń jó lẹ́nìí? Kí ni nǹkan tó ń prove fún wa yẹn? Kí ni nǹkan tó fi ń yé wa yẹn? Ẹ̀yin olórí, ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣẹ́rí nǹkan tẹ́kọ̀ọ́ ra fi ń ṣeré yìí? Tó bá délẹ̀, apá yín ò ní ká o. Apá yín ò ní ká o. Táwọn youth bá yarí, apá yín ò ní ká o. Àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́nìí. Ta ni o mọ̀ pàjẹ́ tó ké lánàá, òun ló pọ̀ ọmọ ìníjẹ? Wọ́n suspend the coroner inquest lánàá, Wùmí gbàlù, ó ń jó lẹ́nìí. Ṣé kò ti fi hàn wá wípé coroner inquest tán suspend, òun ló ń gbàlù tó ń jó dúró pé òun ti rẹ́yìn àwọn ọ̀tá wọn, àbí kìlómìnì, òun ti rẹ́yìn àwọn tó ń wá justice for Mohbad? Wùmí kò fòkó dẹyẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ ìkẹ́ fòkẹ́ dẹyẹ. Justice for Mohbad àmàrí. Tíjọba bá wá kọ̀ tọ́nà, wọn ò ní fún wa ní justice for Mohbad, àwọn youth á gba justice yìí fún ara wọn o. Àwọn youth wọ́n máa gba justice yìí fún ara wọn o. Ẹ̀yin ìjọba, à ń bẹ̀ yín sí, à ń rọ̀ yín sí yìí o. À ń bẹ̀ yín sí, à ń rọ̀ yín sí yìí o. Gbogbo àwọn tó ń dúró pọ̀ fẹ́ wá justice fún Mohbad, gbogbo wọn lẹ ti ń fi ikú wá káàkiri sìn. Àbí ẹni tẹ́ bá ti rí pé ó ti ń sòtọ̀rọ̀, àfi kẹ́ ẹ takò ẹ̀, kẹ́ ẹ fèsì ẹ̀, ẹ fẹ́ kẹ́ anybody sọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Justice for Mohbad, justice for Mohbad, ó máa wáyé. Tẹ́yìn ìjọba bá kọ̀, tẹ́ bá sọ pé ẹ̀ fún wa, àwa youth a máa gba justice yẹn fún ara wa. Ìyá Mohbad, ẹ máa expect àdúrà, Darosha, Blessing, gbogbo ẹ̀yin táwa ṣíṣe mọ̀ báyìí, tọ́wọ́ bá tó yín, ẹ máa ka àwọn tó kù. We are coming for you. Justice for Mohbad. A ní rí jù báyìí lọ́nà.
Lórí ọ̀rọ̀.